Owó. Òṣìṣẹ́ yunifásitì ìjọba Èkó kú sí báǹkì lásìkò tó ń tò láti gba 5,000 náírà. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ iléèwé gíga ìjọba ìpínlẹ̀ Èkó, Lagos State University, LASU, tó wà ní ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa òfin, ìyẹn Johnson Adémọ́lá, ẹni ọdún 63, 63 years, ti bá wàhálà ọ̀wọ́ngógó owó tó gba ìgboro yìí lọ pẹ̀lú bó ṣe ṣubú sínú ilé ìfowópamọ́ tó tò sí láti gba 5,000 náírà tó sì gba ibẹ̀ lọ sọ́run àrèmábọ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé ìnira ńlá lọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ń bá pàdé ní gbogbo ilé ìfowópamọ́ láti rówó wọn gbà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀ ilé ìfowópamọ́ ló ń fún àwọn oníbàárà wọn ní 5,000 náírà, èyí tí kò tó ọ̀pọ̀ èèyàn. Wàhálà yìí gan-an ló gbé Johnson lọ sílé ìfowópamọ́ kan tó wà nínú ọgbà iléèwé LASU, tóun náà sì tò gẹ́gẹ́ bí ọ̀pọ̀ èèyàn ṣe tò. Ṣùgbọ́n lójijì ni wọ́n ní bàbá náà ṣubú lulẹ̀ láàrin èrò tó sì kú kí wọ́n tó gbé e délé ìwòsàn rárá. Nígbà tí ìròyìn yìí ń fò kiri, táwọn kan sì ń sọ pé igbákejì ẹni tó ń gba owó iléèwé wọlé fún iléèwé LASU, ìyẹn deputy bursar, ní Johnson. Ní alūkkóró iléèwé ọ̀hún, Ọ̀gbẹ́ni Ọláníyì, ní lóòótọ́ ni Johnson tó bẹ̀rẹ̀ iṣẹ́ ní LASU lọ́dún 1986 gẹ́gẹ́ bí òǹtẹ̀wé, ìyẹn typist, jẹ́ òṣìṣẹ́ àwọn, ṣùgbọ́n kì í ṣe igbákejì ẹni tó ń gba owó iléèwé wọlé o. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé ọkàn bàbá tí wọ́n bí lọ́jọ́ 13 oṣù kọkànlá ọdún 1959 náà ló déédé da iṣẹ́ sílẹ̀ lójijì tó fi kú.